Hear more of that issue. All right? Stupid. Shut up!
Lára tiẹ̀ fẹ́ eré polóyè ni ẹ̀rí àlọ́ ọ̀rá lọ́jà olóyè gangan ni wá.
Torí wípé ẹ jẹ́ olóyè mo sì ṣàpọ́nlé, òun ni mo ti kọ́kọ́ fi sílẹ̀kùn tẹ́ fi wọlé báyìí. Tó bá yẹ pé ẹ ṣe olóyè èèyàn lásán nìyí ni yìí ní sílẹ̀kùn, ẹ máa sọ̀rọ̀ ń ta, èmi ò máa sọ̀rọ̀ nínú ilé ni.
Ẹ gbọ́ àlàyé tèmi, àpọ́nlé díẹ̀díẹ̀ báyìí lára ń fẹ́. Ẹ gbọ́ nǹkan tèmi fẹ́ sọ fún ẹ wọlé kẹ́ sọ fún
Saka. Saka.
Ó tiẹ̀ dábẹ́.
Ẹ máa bọ̀.
Ah, ẹ̀yin olóyè.
Odídẹrẹ́ wọ̀lú mo rálejò ẹyẹ. Ẹ pẹ̀lẹ́. I hope there is no problem.
No, there is no problem. Ọba ní káàkiri, àwa olóyè náà lè ṣe yín ní pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Ìlú ló rán wa ṣe.
What is it this time around?
The king wants you to come and pick your shifters. Àbí kí ló tún kù?
Yes. Ìgbà mélòó lèèyàn fẹ́ sá fún yìí ìdílé ẹ̀? Olówó lolóye, kò sẹ́nìkan tó ń foyè lọ́ máa bè ṣe.
Ẹ̀yin olóyè, ẹ wo, ká ní mo mọ̀ pé torí issue yìí lẹ ṣe ń béèrè mi, ó possible kí n má jáde sí yín. I mean, how many times mo fẹ́ fi warn yín pé mi ò ní interest nínú irú nǹkan báyìí? Tell your king I am not interested. Ẹ wo, next time tẹ bá wá sínú ilé yìí, tó bá ti jẹ́ pé torí issue yìí lẹ ṣe wá, I will have you disgraced. Or kì ní kàn arrest yín, alright?
Àwa nìyẹn o.
Ẹ tó wà nílẹ̀ lẹ́wọ̀n.
Ọ̀rọ̀ ló mà lágbára o.
No problem. A sọ fún ọ.
Uncle, wọ́n ní tá a bá fọmọ ẹni kó gbọ́, orí àparò kókókókó láwo. Ṣé ọmọ ẹni nìkan kọ́ la máa ń wí fún tó gbọ́dọ̀ gbọ́? Àwọn bàbá ẹni gan bá a bá wí fún wọn, ó yẹ kí wọ́n gbọ́. Ṣé bí mo sọ fún yín pé kẹ́ ẹ má kàbùkù, àfìgbà tẹ́ ẹ kan àbùkù náà.
Ọ̀gbẹ́ni, kí ni wàhálà yí ẹ gidi gan náà? What is your problem? Ọ̀gá ẹ kàn wá lábùkù, wọ́n lọ tún bẹ̀rẹ̀ tiẹ̀ bí fọlọ́lẹ̀ ká kọjá jáde.
Lọ́dẹ̀ ẹ̀dùn kò sáyè. A ní kẹ́nì kó ṣe tó olóhùn kí gbogbo pálapàla yẹn success wo ni kó o máa wá ṣe tó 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 káàkiri àdúgbò, àìmọye tó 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 ló ti ṣe yẹn.
Olùṣègùn Olùṣègùn ní bàbá. Olùṣègùn Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ṣẹ́gun fún wa. Olùṣègùn Olùṣègùn ní bàbá. Ní bàbá. Olùṣègùn Olùṣègùn ní ọmọ. Ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Ṣẹ́gun fún wa. Olùṣègùn Olùṣègùn ní bàbá. Ní bàbá. Olùṣègùn Olùṣègùn ní ọmọ. Ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
It wasn't like that. All I said was that we're ready to go, and I called on the phone. That's all I did.
Ẹ wo wo kó tó di pé o dé, mo tó báyìí, mo ṣe tó rè. Ṣùgbọ́n látìgbà tó ti dé pẹ̀lú gbogbo rádaràdà ń jẹ òde lásìkò gbogbo nǹkan tí mo jòkó sódà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ sílẹ̀, ẹ fetí ara yín gbọ́ pé ìgbà tí ẹni tọ̀hún wà ń bẹ̀ nìyẹn, àsìkò dẹ̀ ti yàtọ̀. Ṣe fẹ́ gbọ́ bó ṣe wù ló ṣe ṣèjọba tiẹ̀ ń gbà yẹn o. Ìjọba tèmi ó yàtọ̀ gédégbé. Àti pé ní tẹ́ ń sọ yìí, ibi tó ti wá ọ̀hún fowó ra oúnjẹ ń bẹ̀, ọ̀hún dẹ̀ kí ń lọ sọ́jà. Àmẹ́mi ń tèmi, ẹ̀jẹ̀ ni mò ń lò. Kí tó wọnú òrùn lọ sọ́jà, kí tó bọ́ sí kitchen, gbogbo ẹ̀jẹ̀ á ti yọ́ tán. So ìgbà tó bá rọ̀ mí lọ́rùn ni màá fún yín lóúnjẹ lásìkò.
Èmi wá dàbí, mo dàbí ewúrẹ́ tó yẹ pé ńgbà tí ó bá wu olówó ẹ̀ ní ó máa fún àwọn tó tiẹ̀ tó tí wọ́n sin ewúrẹ́ tó rí wọ́n pé gan, wọ́n ń fún ewúrẹ́ lóúnjẹ lásìkò lásìkò, à ń torí pé oúnjẹ yìí kìí ṣe tiẹ̀, ọ̀tọ̀gá lónìí. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀.
You are a fool. You are a big fool.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ káàbọ̀ sà.
You are a repugnant mendicant. Kí ni ò ń ṣe látàárọ̀ tó wà open gate fún mi?
Ah, ẹ wo ojú ẹlẹ́dàá yín tó sẹ́ni bí mo ṣe gbọ́ fín náà ni mo sáré wá ẹ̀. Kódà gan etí mi bó ṣe làálẹ̀ rẹ̀, mo bí àfi bí ìgbà pé mo kàn ń retí kí n gbọ́ fèrè.
You are fit only for Carnival Bazaar.
Nílùú bo ni ẹ sà? Ẹ má bínú sà, ẹ má bínú sà. Irú wàhálà wo wá lélẹ́yìí báyọ̀ Ọlọ́run o. Ẹni tó ń so oúnjẹ kò fi oúnjẹ lẹ̀ lásìkò, ebi ń palúwẹ̀. Ọ̀gá Túndé, gbogbo òun ò tiẹ̀ wá sọ Yorùbá wọn báyìí ní ṣe èbó ni sáá. Eléyìí fẹ́ fi ebi palúwẹ̀, ọ̀gá fẹ́ bí fi èbó palúwẹ̀. Ǹjẹ́ èèyàn ò ní ya wèrè sínú ilé yìí pẹ̀lú ebi àti èbó báyìí?
Anyway, are you sure you don't want to eat anything?
Oh no, I'm alright. Ṣé mo ṣe ń rojú ẹ báyìí?
Excuse me, Joe.
Very, very alright.
Oh, welcome, Daddy.
How are you, my princess?
I'm fine. How was your day?
Oh, was good.
Good afternoon, sir.
Who are you?
Oh, Daddy, don't you know him?
Oh, you shut up. Young man, I don't ever want to see you in my house again. Now leave. Oh, you shut up.
But Daddy.
Leave.
Your father gone mad. What was all that for?
Iyọlá, watch your tongue. Ah, Popsi mi ló ń sọ̀rọ̀ sí báyìí náà.
Look, mo mọ̀ pé Popsi ẹ̀ ni wọ́n, but man, that was unfair now. Wọ́n bọ́ yẹn bá mi sọ̀rọ̀ tó dẹ̀ walk me out. Irú rubbish wo nìyẹn?
Baby, I'm really sorry. Eh, má bínú. You know I told you already about his irrational behavior. Eh, please try and understand now.
Rational. Oh God.
I'm sorry.
Ó fi mí sílẹ̀ náà because seriously. Wọ́n kọ́ dẹ̀ mọ̀ tí ẹ̀ mọ bí tí mo ti wá, wọ́n kọ́ ní pé kí n walk out. Irú rubbish wo nìyẹn? Mi ò like it, man. That was embarrassing now.
My love, I'm sorry. Ṣó ti gbọ́, eh? Tó bá sọ wípé òun bínú báyìí, eh? Báwo ló ṣe fẹ́ rí ìyàwó fẹ́? Eh? Ẹni tó bá fẹ́ fẹ́ ìyàwó kì í bínú báyìí now. I'm really sorry, baby. It's okay.
Ga fún ẹ o. Ṣé ẹ ló wá jẹ́ kí Popsi ẹ̀ máa bá mi sọ̀rọ̀ anyhow?
I'm sorry, I'm sorry. Let's go somewhere. Mm.
Give me a peck first before I go.
Ó ti gbá lipstick.
Ṣadé! You need to be fast with this food that you are cooking, oh. And bring a glass of juice for Daddy.
Daddy, when are we going to the airport to pick Tara up?
Airport? No, I don't have to go with you. Ìwọ ló máa lọ gbé now. What's my own? Oh.
Well, èmi kàn feel pé bóyá màá ti miss ẹ gan that you want to see her badly.
Where is this fool tó ń gbé juice bọ̀ now? Ṣadé! Ṣadé!
Mo ti bọ̀ sà.
Ẹ jẹ́ kí n lọ check, ẹ jẹ́ kí n lọ check.
I'm sorry, ma.
What happened to you? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
I'm sorry, ma. Kí ló dé? Ariwo tí daddy pa ẹ̀ ló yẹ káyà mi já.
Ariwo tí daddy pa, òun ló fi wá fuck up. You a fool. You better get him another glass and be fast about it.
Yes, ma.
Ẹ wọlé, ẹ rọra, ẹ rọra, ẹ rọra. Sọ́ọ̀mù dáa. Aráàlú Èkó, Ọlọ́run. Ẹlẹ́dùmarè ó ṣe o, Ẹlẹ́dùmarè ó ṣe o. Ẹ káàbọ̀, ẹ máa bọ̀. Àwọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ àdúpẹ́. Ẹ lẹ́, báwo ni nǹkan? Ẹ̀yin lẹ kó àmójúbà jù. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àgbà ti dé. Nígbà tí ẹni náà yóò ní iná lọ́la lé pé bọ́mọdé òkú àgbà ní dà. Ọlọ́run bá kọ́ ọmọ fọlọ́mọ. Ẹ lẹ́, ẹ kó àmójúbà, ẹ lẹ́. Wọ́n wà lé, wọ́n wà lé. Ọ̀gá là, ẹ lẹ́, ẹ kú ọwọ́ lómi, ẹ káàbọ̀ sí àbí ẹ kú àmójúbà. Àdúpẹ́.
Ó ti yé wa.
Olúwa o.
How are you? How was your journey?
That's fine.
Good.
Yeah, I miss so much.
I miss you too.
Oh, well, Daddy, I think we should throw a welcome party for Tara. What do you think?
No, not in my house. That's not going to happen in my house.
Says who?
It's just Professor Wale.
Sweetie, it's a pity you won't be able to have a party for you.
Don't mind, Daddy. I miss you so much, sis.
I miss you.
Ọ̀hún bó ti gbá stọ̀.
Ọ̀dọ̀ kí ọmọ mọ́mì ní jàre.
Wàá kí ló ṣẹlẹ̀? Ó gbọ́jà lọ́wọ́ K-Shadow.
Ìyẹn kẹ̀, ìyẹn máa ń ṣòṣì kiri ni. Ìyànà pàjá ló lọ jókòó sí.
Ọṣẹ ni ọwọ́ kìíní make sense gan ni.
Ṣojú rẹ̀ jọ.
Mú ẹ jọ, ó ti mú ẹ.
Wàá ẹ má dá yẹn jẹ o, ó mọ̀ pé nǹkan ọ̀rẹ́ mi tèmi náà ni o.
Ah, irọ́ o. Ah, ah, èwe nìyẹn ó yàtọ̀ o. Ah, nǹkan mi yàtọ̀ sí nǹkan wa. Nǹkan tèmi, tèmi. Ah, wà o, mi ì ṣeré o.
Bó ṣe wà yìí, ó lè pààyàn torí mi.
Ó kàn lè pààyàn ni, kò lè pàkọ́ gidi.
Ṣá farabalẹ̀ special package, àbí?
Wàá tí n bá padà ràdàn àyífò bẹ̀ ṣẹ̀bọ̀ náà ni.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi, kò lè disappoint mi.
Ó ṣọ.
Ọbẹ̀ tó ti máa pa ẹ́ ló fẹ́ fi ṣẹ́ bọ́ yẹn.
Hi guys, it's really going down here.
Oh, Tara, my good girlfriend, good to see you.
What's up?
I've got a gift for you.
Really?
Yes. Okay, Kolade, meet my friend Tara. Tara, that's Kolade.
My name is Kolade Afolabi.
I'm Shuri Omole.
You can call me Kolade.
Nice.
You're so beautiful.
Thank you. What do you care for? Apple juice, orange juice, or what?
Oh, no, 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 no. She's gonna join me down here.
No, it's fine. I'm okay.
Oh my God, I'm in another planet.
Ṣé ti gbọ́?
Don't worry, Kike, I can handle him. Come join us. Let's have fun.
No, Tara, Tara, kí ló dé tó ṣe like wàhálà báyìí?
Don't worry. Come join us.
No, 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 no.
Let's dance.
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ Tara, eléyìí tẹ́ ti ṣe títò o, ẹ tètè wá máa lọ, popsi mi ti dé o. Tó bá dé bá gbogbo yín bíbá yìí, wọn ò ní like ẹ o, ẹ wá máa lọ. Ṣé ti gbọ́?
Tara, Tara, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ ká risk life ara wa, jẹ́ ká tètè máa lọ o.
Calm down. Don't worry, don't worry. You guys should have. Let's dance. Let's dance.
Tara, ṣíṣe popsi wọn kò fẹ́ ṣe party ni.
Don't worry, don't worry about my dad.
Hello, like, are you very sure?
I'm very sure. Calm down.
Yeah, put it down.
Daddy, it's my get together.
You get together?
Yes, Daddy.
I see. You get together?
Yes.
All right. Gentlemen and ladies, mo sure pé kò sí ẹni tó fẹ́ kún kékeré nu yín.
Yeah.
Now I want you all to get out of this place now!
No, Daddy. They are my friends. You can join us or you leave. Oh, you guys should calm down. Let's dance, let's dance. Yes, come in.
Tara, we have to talk.
As you can see, Daddy, I'm about to sleep. I will appreciate it if you let me be for now.
But Princess, we need to talk.
Daddy, you had me. Shut the door after you.
But Daddy, honestly, I can sing it better.
You can?
Sure.
Okay, let's hear you. I'm listening.
Ogun ìdàhọ̀mì pẹ̀lú ẹ̀gbá màlẹ́ lálejò yéè pa ogun má pa mí.
Okay. Yéè pa ogun má pa mí o, yéè pa ogun má pa mí. Good one. You try that. Yes, na. Sórí orin yẹn, ó ní àwọn warriors lóbìnrin lọ́kùnrin náà kọ nígbà ogun Dahomey àti Ẹ̀gbá. Very tough war. Come and see women, women of valor fighting, fighting for their rights. No, it was tough.
Daddy.
Yes?
Your car key, I'm going out with it.
Ah, what happened to your own car?
My friends are waiting.
Look, I am going out too, and I'm going to use the same car.
Daddy, I'm in a hurry.
Okay. Go and pick the car keys.
Thank you, Daddy.
Yeah.
I love you.
Daddy loves you too.
Bye.
Bye bye bye. Aláyọ̀ lọ́wọ́ yìí. Ẹ̀hẹ́n, sórí ogun yẹn.
Ah, Tara.
It is.
Where are you going by this time of the day?
Club, one club with my friends.
Eh? Club?
Yeah.
You better don't try it, oh.
Daddy won't like the idea of you clubbing. He doesn't like it at all.
Big sis, why are you so engrossed with everything about daddy? Daddy sọ pé, daddy sọ pé, daddy sọ pé. I can't live my life with all that. Please, I'm out of here.
Hey, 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 wait. Ah, Tara, kí ló ń ṣe ẹ́? You need to be careful. And you need to behave yourself. This is Nigeria. You are in Nigeria now.
I know, big sis, mo mọ̀ pé Nigeria mo wà. I'll take care of myself. Why you take care of yourself? Bye bye.
Tara! Kí ló ń ṣọmọ ìpàpà ní ẹ́? Àtìgbà tó ti dé láti UK báyìí kò tiẹ̀ wá fi bẹ́ẹ̀ wá òkè o. Gbàgbàgbàgbàgbà. Oh, Daddy.
Ah,
I'm fine, sir.
Where's your sister, Tara Mishore?
Oh, Tara, she's not in. She went to the club with her friends.
Club? That's nice. That's very good.
What's going on in this house? Kí ló ń ṣẹlẹ̀ láàrin Tara àti Daddy? I'm sorry, darling. Má bínú, I'm so sorry. Okay, all right. Bye. Ẹ kú jókòó, sir.
Boloda, at this time of the night.
Actually, I'm going to the club with my friends.
You going to the club? Ó ń ṣe eré ni, orí ẹ̀ yí ni. What makes you think that you can go to the club from this house?
I'm sorry, Daddy. I'm really sorry.
Go inside. Go back inside. Go! Come! Don't you ever, ever go to the club from this house again.
Yes, Daddy.
Go. Go! Go.
Baby, I don't really understand it anymore. As in, nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin popsi mi àti àbúrò mi, mi understand it mọ́. Are they hiding anything from me?
Kíkẹ́ lọ́mọ, mi ò lè parọ́ fún ẹ. I am confused. But are you sure Professor Omole is your father? I mean, your biological father?
Iyiola, what are you insinuating?
No, hold on. Listen. Listen. I don't mean to insult you. But surely what popsi ẹ máa ń wò. And coupled with the things you said to me about him, I just wonder.
Well, I think there's more to this issue. And I really need to find out.
Of course.
I need to know what is going on.
You really, really need to know.
But I know it's my father.
Tara, I have come to speak with you.
No, Daddy, I don't ever want to discuss with you.
We need to talk.
Daddy, can you leave my room before I scream? Go! Daddy, I said go! What does he want to talk about?
Hello, Daddy.
How are you, darling?
I'm fine, and you?
Oh, fine.
Oh, you're back so early.
Oh, yes, oh, yes. Oh, sweetheart. These are my angels.
Wow.
Kike and Tara.
Hello, Damse. How are you?
I'm fine, and you, darling? You look so pretty. Wow.
Thank you. And you're so beautiful, too.
Oh, thank you.
I love your top.
I like you.
Daddy, who is she?
Oh, she is my girlfriend. Do you mind?
You won't dare do that, Daddy. Not in this house.
Tara, are you okay?
Kike, stay out of this. Young lady, I want you out of this house before I return.
Are you kidding me?
Tara!
Maybe.
No, no, don't worry, don't worry. Don't, just relax.
Did you know, Daddy, kí ló ń ṣe ọmọ ẹ̀ báyìí?
I don't know.
Sweetheart, please don't mind my sister, okay? I'll go and take care of her.
Thank you, ma'am.
While you take care of my father.
Is that it? Get out. I want you out of this house. Out.
Tara, what's wrong with you now?
You stay out of this. Out.
Take it easy now. What is your problem now?
It's not her fault. Daddy, I'm wearing pink. You're wearing pink.
Get out. Get out.
Oh, please.
Get out.
Nonsense.
Tara!
God, why is this happening to me? My daughter's behavior is going out of hand. Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sọ́mọ mi yìí? I can't even talk to her. She has been highly westernized by her disposition. Ọlọ́run, alábọ́run tí ń dẹ̀wù mọ́ ẹ lọ́wọ́ o. I have to stop her now. Yes, now. I have to stop her now.
Kọ́ládé, ṣé o enjoy ara ẹ?
Yeah, seriously. Wọ́n enjoy ara mi.
Okay, so
We're gonna have fun and enjoy today.
I see it.
Like I want to give you this.
Thank you.
Like you're having fun for my darling. Oh, I'll be traveling around.
What is going on here? What are you doing here?
He's my boyfriend and we're having fun.
Oh, you shut up, your boyfriend. Mister, I want you out of this house now.
Daddy, you don't want to do this.
I will do it. Go! I'll make you regret. Go, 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 go!
Daddy, what's going on here? Tara, what is it?
Are you insane?
Tara, are you out of your mind?
Daddy, he slapped me!
If you say one more word, I will give you another.
You want to kill me the way you killed our mom? What? Yes, he killed our mom. Right here, I saw him.
You can't do anything to me. I have to tell you the truth, even if it is bitter.
I don't want to hear any more of this. Warning you.
Do you want to hit me? Go ahead and hit me.
Laide, I am losing this.
Hit me.
I Nonsense. Idiot. What's you talking about? You try that again. Nonsense. Idiot. Laide. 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 Ah. Laide. Ah, Laide. Ah! Laide! Laide!
Oh my God!
Laide. Laide.
Daddy, please don't kill me. Daddy, please.
No, no. Mi ò ní harm ẹ. Tara, I am not going to harm you. Sórí nǹkan tó rí pálọ̀ yẹn, ó ṣèṣì ni. Kì í ṣe pé mo á kan argue ní ló bá dẹ̀ ṣubú.
Daddy, I saw you. You killed her.
I did not kill her. Kò wù mí bẹ́ẹ̀ náà. Ó ń bá mi argue, à ń argue lórí ọ̀rọ̀ ni ló bá forí gbá nǹkan. Now jẹ́ kí mi wá sọ fún ẹ. Sórí tí o bá pariwo síta, tó bá mú bàbá ẹ̀, tọ́lọ́pàá bá mú mi, ó lè di ẹjọ́ court. Court lè sọ pé kàn pa mí. Tó bá dẹ̀ ti pa mí, o ti lose bàbá, o tún ti lose ìyá, kò wá sẹ́ni kankan fún ẹ mọ́. So now what happens to you? So èmi ń bẹ̀ kó má jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó kọjá àárín yìí, má sọ fún ẹ̀dá alààyè kan. Anything tó bá wù ẹ́ láyé yìí, má ṣe fún ẹ. Come on, sit down, sit down. Sori, anything tó bá fẹ́, Sọ fún daddy ẹ, daddy ẹ ready láti ṣe fún ẹ.
Daddy, it's okay. I want to go meet my elder sister in UK.
Mo fẹ́ lọ UK, mo fẹ́ lọ bá àǹtí ẹ, máa ṣe fún ẹ. Ìyẹn ló ó easy jù, máa ṣe fún ẹ. Just don't tell anybody. Nobody, kò sẹ́ni tó gbọ́dọ̀ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé o ti gbọ́?
Okay, Daddy.
UK wà lọ. Pẹ̀lẹ́. Kíkẹ́ lọ́mọ.
Daddy!
Kíkẹ́. I can explain. I did not kill your mother.
Ah! Ah! So, ẹ̀yin lẹ pa mummy. Oh, Daddy! You killed our mom! Ah! God! Oh!
Good evening, gentlemen.
Good evening. Good evening.
Yes, sir.
Yeah.
Sir, we are here for stop and search, sir.
Stop and search.
Yes, sir.
Èmi ò lẹ́rù òfin kankan ní mọ́tò, kí lẹ̀ ń search lára mi?
Yes, sir. Mi ò sọ pé nǹkan kan wà ńbẹ̀, sir. Nǹkan tí mo kàn mọ̀ ní pé iṣẹ́ tiwa là ń ṣe ní báyìí. So ẹ̀tọ́ wa dẹ̀ ní pé ká ní ẹ bá wa ṣe nǹkan báyìí, kẹ̀dẹ̀ bá wa ṣe gẹ́gẹ́ bí ọlọ́pàá.
Officer, a ní ò èmi ò ní nǹkan kan nínú boot.
Yes, sir. Ẹ kàn bá wa ṣí boot, sir.
Boot.
Yes, sir.
Okay.
Ẹ má wo sir, kákọ̀ wò kẹ̀dẹ̀ máa lọ padà.
Okay.
Ẹ má bínú sá o. Yes sir. God bless you, sir.
Officer, I'm a good citizen of this country. Kò sí nǹkan kan nu búùtù eléyìí.
Èmi náà sọ pé ẹrù wa ń bẹ̀, ẹ mọ̀ iṣẹ́ tiwa là ń ṣe mí báyìí. So ẹ̀tọ́ wa ní láti ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
You should trust me.
Trust. Ẹ sà, ẹ kò bá wa ṣí boot sà. As in boot, yes sir. You come.
Okay, sir.
Yes sir, sir, sir. Okay, leave me, leave me. Ẹ má bínú sí wa sá o.
No, no, no.
Yes sir. Yes sir.
This one a new dance. We call am second. Open your legs. One hand on your waist. One hand on your chest. Oh yeah, second.
Yeah, little baby boo. What's up?
Honey, ibo lo wà?
I'm in your house now.
Ah, má bọ̀ sin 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 sin. In fact, I'm afraid there's serious bad news.
Bad news? Where are you?
Mo wà ní junction ọ̀nà lémi yẹn. Sáré máa bọ̀ sin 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 jọ.
You've done your worst. Abi? You are a useless father!
What are you talking about? What is wrong with you? You're talking to your father.
Please! Please! You've succeeded. You've succeeded in killing her! You are a murderer! You are a murderer!
Nígbà tó gbéṣù mi, you're talking to your father. Kill who?
Please quit the pretense! Apá mi down! Where is Tara? Where is Tara? Where is Tara? Where is Tara? Where is my sister? Where is my sister? Where is my sister?
Kíkẹ́lọ́mọ, I can explain.
Explain my foot! You're this murderer! You want to explain? Or you think I won't find out? Eh? Ẹ rò pé mo ní mọ̀ àbí? Eh? Daddy, you're not going scot-free this time around. I swear to you, you won't go scot-free this time around. I am going to the police station to report you. You are not going scot-free this time around. You are a useless father, heartless human being.
You dare not distribute the name of this family. The name I've built for so many years.
Please! What name? Do you even have a name? You're not even ashamed of yourself. Oh, you killed your daughter and you're talking about a name. Do you even have a name? You're this shameless father, heartless human being. I'm going to get back.
Go and report to the police. Go.
Ọ̀gá Saka, ẹ káàárọ̀.
Ẹ ká ẹ pẹ̀lẹ́ o.
Mo fẹ́ rí Kíkẹ́ lọ́mọ.
Kò sáyè.
Ẹ funny.
Ẹ pẹ́ ẹ padà jàre. Ẹ fi òwú sétí ni. Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn tẹ̀ ń gbọ́rọ̀ báyìí náà?
But I'm not a stranger in this house now.
Ẹ ṣe tẹ̀ bá ṣe stranger ńkọ́, ṣé ẹ̀yin jẹ́ ọmọ, ẹ jẹ́ ọmọ léyìí àbí ṣé you be member of this family?
Ọ̀gá Saka.
Àbí abeg, kí ló máa ń ṣe yín báyìí náà?
Ẹ káàárọ̀ sà.
Ẹ lẹ́sà yàrá ọ̀gbẹ́ni yìí ni wọ́n láwọn fẹ́ rí Kíkẹ́, mo sì ní kò sáyé o, kíní o, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀tàn àwọn ṣe àjòjì. You be member of this family, ṣé ara ẹbí ni kẹ́ wọ́n sọ̀yìnbó fáwọn àmì báyìí.
Yes sir, mo fẹ́ rí Kíkẹ́ lọ́mọ ni sir.
Fẹ́mi Kíkẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀gá. Iyọ̀lá.
Sir?
Ṣé o mọ nǹkan tó ń pè ní dèdèrè?
Gọ̀ǹgọ̀sù èdìdà rẹ bó ṣe gbọ́n tó bẹ́ẹ̀ ló gọ̀ tó.
Ṣé dèdèrè tá à ń sọ yẹn, ṣé o ti lu etí ẹ̀? Ṣé bí mi ò mo ti warn ẹ pé mi ò gbọ́dọ̀ rí ẹnu lé ìmọ̀kò ló ń béèrè Kíkẹ́. Haven't I warned you? Haven't I? I warned you. Okay. Kíkẹ́, ó ti travel abroad. She's in UK now. And she will not come back for a very long time. Very long time. Okay? Go. Go.
Wọ́n ní kẹ́ máa lọ nìyẹn o, ṣe ti gbọ́?
Go.
Ṣe tún gbọ́? Ó dẹ̀ kejì tọ́gà sọ bẹ́ẹ̀ o.
Saka, tó bá wù tí ò bá lọ, kó mú Osmond àti Rírò, kó tú wọn sílẹ̀ kán dín pẹ̀lú ẹ̀.
Sá. Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun.
But báwo ni Kíkẹ́ máa ṣe travel tí ò ní sọ fún mi sir?
Ah, kò sì ṣe dáadáa o. Ṣe mọ̀ pẹ́yìn lẹ bí ó yẹ kó sọ fún yín. Husband rírò àwa ọ̀yà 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 ọ̀yà.
Sir?
Manager,
Yes, sir.
what is it again?
Sir, there's no problem, sir. But there is. Sir, all the workers in the office are not coming to office anymore. All they say is they want their salary paid. Sir, I think we can't run this business anymore. Èyí tó tún wá ń jẹ́ pàpàǹbarì ibẹ̀ ni wípé ọkọ̀ ojú omi tó ń gbẹ́rù wa bọ̀ tí ó bá ti ń expect, sir. Òun ni wọ́n pè mí láàárọ̀ yìí pé ó ti sink.
Ah.
Wíwá tèmi dẹ̀ wá bíbá ẹ sà, mo mú resignation letter mi, mo mú wáyé àtàwọn tàjọ ń ṣiṣẹ́. Tí ẹ bá ní mind kí n ship in this idea, kó tó ṣẹlẹ̀ yìí kó ń ṣojú lásán o. Ó dà pé ó ti ń lọ́wọ́ nínú. Máa advice yín sà, bóyá kẹ́ tẹsẹ̀ lébọ̀ olóńdè ṣe ọmọ Yorùbá lẹ́yìn náà, ọmọ àgbà ní. Sir, I hate to go, sir, but I don't have any other option, sir. But mo fẹ́ kẹ́ rántí pé I'm still loyal to you, sir. Good day, sir.
Ń pa á láṣẹ lórúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ibikíbi tí ogun àìsàn, tí ogun àárẹ̀ káàárẹ̀ lè wà ní kọ́lọ́fín olóyè bàbá, bá mi mú kúrò, bá mi mú kúrò, torí wípé a sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ́lọ́fín wọn. Ní báyìí, ogun tí Olúwa ti ṣẹ́ ni eléyìí tí ò gbúdọ̀ gbórí mọ́, ò gbúdọ̀ gbórí mọ́ lórúkọ Jésù, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọba mi tí ó dá ìkólọ Síónì padà, á bá mi dá gbogbo ìkólọ yín padà. Àìsàn yìí ó wá ní wíwá tó wá, mo mọ̀ pé ní orúkọ ti bàbá àti ní orúkọ ti ọmọ àti ní orúkọ ti ẹ̀mí mímọ́ yóò kúrò níbẹ̀ fúnra lára ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ̀. Gbogbo ogun kí nǹkan bì kó wó kó dà ní orúkọ Jésù Kristi, mò ń fi àṣẹ sọ̀rọ̀ báyìí kí iná dáhùn káàrá tẹ̀lé, ó gbúdọ̀ kúrò níbẹ̀ Jésù. Ẹ pẹ̀lẹ́.
Mi lórúkọ Jésù.
Nǹkan kan ni mo fẹ́ kí ẹ ṣe fún mi, torí èmi náà ti múra lẹ̀. Ṣe rí omi yìí, Ẹ máa máa fi sínú omi tẹ́ ẹ bá fẹ́ fi wẹ̀ ní alaalẹ́. Tẹ́ ẹ bá ti wá wẹ̀ tán, ẹ má jáde mọ́ o. Anything tí bá ṣẹlẹ̀, ẹ má bọ́ ta rárá mọ́. Ṣé ti yé ń sìn? Ẹlẹ́ẹ̀kejì tó dà bẹ́ẹ̀, òun lélẹ̀. Ẹ máa fún mi ní èèyàn kan tá a mú mi káàkiri gbogbo àyíká inú ilé yìí pátápátá. Màá fi eléyìí, màá fi wọ́n bẹ̀. Ó dá mi lójú wípé gbogbo ogun tó ti lọ, gbogbo ogun kó lọ́nú ayé yín pátá, níwọ̀nba àgbà tí omi yìí bá ti ń balẹ̀ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin nínú ilé yìí, gbogbo ìkólọ yẹn á padà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n wá èèyàn. Ṣadé. Ṣadé ẹ̀.
Sá.
Let's go.
Ẹ pè mí sá.
Yes. Wá mú alàgbà round compound, wọ́n ní iṣẹ́ ṣe láàrin ọgbà ilé.
Ṣe báwọn náà? Ó dà, ẹ jáde.
Ẹ jẹ́ kí n sáré ṣe, màá tún padà síbí báyìí.
Ẹ ṣe gan sir.
Yeah.
Take him round the compound.
Holy Michael, sọ̀kalẹ̀ wá wá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Uriel, sọ̀kalẹ̀ wá wá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Michael, sọ̀kalẹ̀ Eli wá yà sí mímọ́ mímọ́, yà sí mímọ́. Holy Michael, sọ̀kalẹ̀ wá wá yà sí mímọ́, yà sí mímọ́. Holy Michael, sọ̀kalẹ̀ wá wá yà sí mímọ́, bàbá yà sí mímọ́ kíbo. Holy Michael, sọ̀kalẹ̀ wá yà sí mímọ́ mímọ́, yà sí mímọ́.
Ọ̀gá mi o, pẹ̀lẹ́ o, àdúpẹ́. Tí ẹ jẹ́ sọ pé kí n jókòó kí n tó máa jókòó.
Jókòó Saka, jókòó.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí, mo kàn fi ohun tí mo fẹ́ sọ yìí, ẹ má bínú o, ẹ dákun o. Ṣe rí, mo kàn fojú sùnùkùn wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nínú ilé yìí láti bí ọjọ́ mélòó kan báyìí. Mo wá fojú sùnùkùn wo, ojú sùnùkùn yẹn wá ń jẹ́ kó yé mi pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣojú lásán. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yìí, ká gbé tọ̀ àwọn àgbà lọ.
Ṣé torí ẹ̀ náà ni pásítọ̀ yẹn ṣe wá bí báyìí, and he's doing something on it already.
Lóòótọ́ ni yóò dáa fún yín, ṣùgbọ́n wọ́n ní bí ìlú bá ṣe ń dún bẹ́ẹ̀ lèèyàn ṣe ń jó. Àbí òye yín? Ṣe rí, ọ̀rọ̀ yìí ó ti kúrò ní, ó ti ju ọ̀rọ̀ pásítọ̀ lọ. Èmi bá sọ wípé ká tún mú un sókè díẹ̀, ká fi hàn àwọn àgbà, káwọn àgbà bá wa dá sí i.
Sorry, Saka, me, I don't believe in all these primitive ideas. Saka, they are not real.
Ẹ wo, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Kò bú nǹkan kan kùn lára yín. Ẹ sì ní nǹkan kan láti pàdánù. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Tá a bá ti lọ dán wò, kò sí ohun tí ó fi ṣe yín. Bàbá dọ̀bálẹ̀ fárara, kò sọ pé a má ga. Ẹ wo, mo sì mọ bàbá kan nílùú wa, bàbá wo kan. Bàbá náà gbóná, ó gbóná bí ẹlẹ́kùn. Ẹ wo, ó sì ríran ju àṣà lọ. Ṣé ni bàbá yìí yóò bá wa tú iṣu yẹn dé ìsàlẹ̀ kòkò, yóò mọ gbogbo ohun tó ń fa wàhálà yìí. Tó bá sì ti wo gbogbo ohun tó ń fa wàhálà, yóò sọ ọ̀nà àbáyọ fún wa. Gbogbo wàhálà yóò sì ní ṣẹlẹ̀ mọ́.
I thank you for your concern, but it's all rubbish.
Ẹ ṣeun, ẹ ṣáà má bínú. Èmi ṣáà mọ̀ pé kòkò ọbẹ̀ ní Ọlọ́run ò sì ní jẹ́ kí kòkò ọbẹ̀ náà kó fọ́, torí èmi sì rí pé kòkò yìí ó ti fẹ́ máa ó Ẹ ṣeun. Kòkó ọbẹ̀ yìí o, Olúwa ò ní jẹ́ kó bọ́ o, Olúwa ò ní jẹ́ kó bọ́. Kòkó ọbẹ̀ mi, Olúwa ò ní jẹ́ ó bọ́.
Ifá ló dọ̀ wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́, ìwòrì ọmọ alápòlà sọ̀rọ̀, ògbìgbì kan ògbìgbì kan tó gorí ìrókò tí ń kégbe ajé yanyanyan. Èrò wọ́ èrò bọ̀ ntàládì wọn lọ́mọ wẹrẹ kan ìtàn lẹ́ẹ̀kan, èrò dùdù wọn tán láwùjọ jàǹpẹ̀rẹ̀, ìgbà ojú awọlé kan, ẹgbẹ̀rún ọ̀nà awọlé àwúrẹ̀bẹ̀, èrò wọ́ èrò bọ̀ ní ntàládì jìgbìnì ní tàtẹ́lẹ̀kẹ̀. Wọ́n gbé lọ wá, ọ gbọ́dọ̀ wẹ̀yìn o.
Ah, pastor. Pastor mi. Ẹ sà. Pastor. Pastor sir.
Kí ni?
Pastor mi nìyẹn.
Pásítọ̀ yín nìyẹn. Àìmọye pásítọ̀ àti àfà lọ́dọ̀ bàbá. Ibẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni bàbá. Ẹ tí ì rí nǹkan kan.
Excuse me.
Ẹ mọ nǹkan kan.
Pastor. I can't believe that was my pastor.
You better believe it.
Ní ẹni tí mo gbẹ́kẹ̀lé. Ó ní mo gbẹ́kẹ̀lé.
Ẹ ló ṣe ìyá ẹ̀ wò. Kò yé ọ ní. Ọ mọ̀ pé igbó kan náà lọ dẹ́ndẹ́. Èdè ní òye ọ, èdè ní òye ra wa. So mọ̀ wípé pásítọ̀ tó jókòó òun, iṣẹ́ Ọlọ́run ló jókòó tì. Àwa náà tó wá bá ní iṣẹ́ Ọlọ́run la jókòó tì. Igbó kan náà lọ dẹ́ndẹ́, èdè ní òye rà. Ah, kí ni mo wá fẹ́ ṣe fún ọ?
Sir, mo ní ìṣòro kan ní sir.
Ò ní ṣòro.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ò ní jẹ́ oníṣòro.
Ah, very good.
Bá Ifá ní gbólóhùn, Ifá ní mímọ̀ bí.
Sir?
Bá Ifá ní gbólóhùn.
What do I tell him?
What do you tell him?
Yes, now if I have to bá ní gbólóhùn, what do I tell him?
Ee, ó kì ọwọ́ bọ àpò ajé rẹ̀ báyìí, ó máa jẹ́ jáde, ó bá jẹ́ ní gbólóhùn, ó wàá fi lé fá.
Oh.
Èdè wọn yẹra wọn, ajé ògógó nísọ̀.
Okay. Màá bá sọ̀rọ̀. Okay. Just find solution. Just want a solution.
Olókun asọ̀rọ̀ dayọ̀, bá ti rí ni owó o, òun awo.
I'm not awo.
Ìwọ náà awo, èmi lọ̀gbẹ̀rì. Akọ́nilọ́rọ̀ bí iye kan ni. Abafẹ́mọ lójú ṣe ríran. Ifá ọgbọ́ aṣayé sọ̀run bí ní òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọmọ ẹni rẹ̀ ọmọ ẹni rẹ̀ ọmọ ẹnìkan ṣàkàbí àgbọ̀n ìwí ńlẹ̀ àdóhùn sàǹdẹ̀ tẹ́rìn mi lóde ọwọ́. Wájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olómù ọ̀tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n níta ọ̀run, bó bá ṣe rí ni o wí, afẹ́mọ lójú àríran. Ìwòrì ò rẹ̀ kú. Eégún ò gbọ́dọ̀ ná babaláwo. Eégún bá ná babaláwo, ń burúkú á máa já ló ń burúkú, ń burújà já ló ń burújà, ẹ̀gbọ́n ẹ̀wọ̀n á ṣubú lẹ̀gbọ́n èsè ń burúkú á máa já lura wọn. Ah. Ẹ arákùnrin, Ifá kí ọ o.
Sir. Oh, okay, thank you. No, kí.
Ifá ṣe ọ́ pẹ̀lẹ́.
Okay, sir. Mo kí fa, sir.
Ifá ló ti gbákíjà lójú, ó ti tàrọ̀rìn láyà.
No.
Ó wọ ọ̀run yànyàn bí ẹni òkú ní kú mọ́. Ọ̀tàpá sísẹ̀ sí. Ìṣẹ̀ṣe sì làgbà. Àbó òrí ni wò ó.
Bá ẹ fẹ́gun wa lówó.
Jẹ́ sọ fún eégún ikú kúrò lọ́jọ́ ọ̀nà fún owó kí mo sọ fún eégún ẹ.
Ó jẹ́ kékeré, ó jẹ́ díẹ̀ àgbà.
Whatever it is, mi ò ní owó kankan tó fẹ́ fún eégún kankan, sọ fún eégún ẹ kó kúrò lọ́nà fún eégún ẹ.
Eégún ńlá ni ẹ fún eégún wa lówó.
Ẹ má reverse máa gbà o.
Ẹ má gbé eégún, ẹ fún eégún wa lówó bàbá.
Ok.
Ó jẹ́ owó díẹ̀, ó máa gbà. Bàbá. Bàbá.
Ìyẹn ni. Baba, I was angry. Wọ́n jẹ́ kí inú bí mi ní now. That egun was doing rubbish. And plus the fact pé I don't believe in that rubbish.
Ọba ti bínú sódì, ọba gbọ́ kìlọ̀ ohun Ifá. Ifá ní ẹ mọ́ bínú kínú, kẹ́ ẹ mọ́ bá jìjàkújà, ẹ mọ́ jìjàkújà, kẹ́ ẹ mọ́ bá jẹ̀bíkẹ́bi, ìjàkújà ní mú ní jẹ̀bíkẹ́bi. Bẹ́ẹ̀ ni ìbínú ò dá nǹkan kan, sùúrù bàbá wà, àgbà tó bá ti rí sùúrù ohun gbogbo ló ní. Ó sì nù bí o, ó sì bí ó pọ̀, ó léwu o, ó léwu.
Ẹ nà kí wàá ní ṣíṣe báyìí àbí? Tá a máa fi àtàkì ewu yẹn ni sà.
Ọba mọ̀ bẹ́ẹ̀. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ó lẹ́bọ kí là rú o, ètùtù wo là tú o. Ó ṣètùtù náà ni. Tọba ti ṣe, àwọn alálẹ̀ ó dáríjì ọ́, àwọn ọ̀rúnmọlẹ̀ ó wá tún tiẹ̀ ṣe, gbogbo nǹkan rẹ tó bàjẹ́, wọ́n ò bí wọ́n ti bọ́ ọ tó, ètùtù ló ṣe. Ìbà ó ìbà.
Báṣẹ o,
Ìbà ayẹ sí fi apá ọ̀tún ayẹ fìfì apá òsì àwọn fàfímà fèrègìdì tán ti nú ọ̀gán fò wáyé. Wọn ì jẹ yẹn, wọn ì jẹ́ kọ́ máa dẹjọ́ ẹni mọ́ ń bì. Ìbà àdáṣe ní ìhun ọmọ, ìbà ò gbọ́dọ̀ hán mọ́, ìbà pẹ́tẹ́ ọwọ́, pẹ̀tẹ́ àtẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dojú tó lẹ̀ tí ò kúrú, ìbà.
báṣẹ o, báṣẹ o, báṣẹ. Ọ̀bàrà tútù pẹ̀pẹ́, adé fóńṣe tí sọmọ òrìṣà, wọ́n ní ó sọ̀rọ̀ nítorí ìwà rẹ̀. Oṣó kú lọ́wọ́, oṣó wú lẹ́nu, ẹ̀yin ò mọ̀ pé wọ́n ìmẹ̀wọ̀ ní kò tẹ́ kú lọ. Ó ṣe ńlẹ́ o, ọmọ òrìṣà, ìkábàrà ńláwó kábàrà, ìkábàrà láwó kábàrà, òpó pọ́nlé aládùn, ọ̀rẹ́ dòdòdò, àwọn oníjẹ̀ṣà mọ́dún ọlọ́wọ̀, àkókò nìkan mọ́sáájì parí ara. Adéfọ̀nsùn fún mi láyọ̀, ayé àgbọ̀n mìrìngún, ìtọ́mẹ̀wọ̀ ọ̀pẹ̀ tó máa fi gbàdì fọ́kọ́mù. Ó ní tótótó mo ti fẹ̀ yìí ṣòpin, ìwádìí tí mẹ́wọ̀ ọ̀pẹ̀ òní fi gbàdì fọ́kọ́mù.
Bọ́lájà tá a wí lọ́rọ̀ tí ọ̀fẹ́ ní ìdájọ́ ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rọ̀ tí ọgbà sì dàgbò mọ́lẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́rọ̀ tí ọ̀fà fẹ́ ẹ ṣáájú ẹ̀ bọ́ bá ṣe fẹ́ ní kọ́ máa ṣe fúnra rẹ̀ ní fọwọ́ àgárè bomi ẹnu.
Àfisùn sísun
Èèwọ̀ òrìṣà.
ni o.
Ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ lẹ̀ pírí lọ́lọ́kọ́ jí àgbàyẹ̀kúyẹ̀kú orí ìgbà ìgbà òwú àgbàyẹ̀kẹ̀tọ̀ sọ̀kalẹ̀ ò ní kú.
Àṣẹ, àṣẹ wà.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀, ọmọ ìjábọ́ lọ́wọ́ alágẹ̀dùn, bẹ́ẹ̀ sì ni ọmọ ìtọ́wọ́ oníkọlà kú, ò ní kú. Arákùnrin wa yíra padà tó wá rí ọlọ́kùnrin rẹ tán ni kó ṣe tó tó lò lè ṣe tó. Ọ wá gbéra nísìnyí, ó gbéra ńlẹ̀ lọ àárín ìgboro, ọ wá máa jó yíká tó yẹ ọ.
A ó sọ̀rọ̀ fọ́mọdé yìí o. A ó sọ̀rọ̀ fọ́mọdé yìí o. Pa o. A ó sọ̀rọ̀ fọ́mọdé yìí o.
That's the man.
Stop there.
Mr. Man, you're under arrest.
For what?
For murder. When you get to our station, you explain yourself. Officer, move him.
Ẹ dákun, èmi ló dé.
Ẹ ń bòrò lọ.